Síwájú kí ó tó di pé a máa lọ, báwo ni inú yín ò bá ṣe, báwo ni inú yín ó ṣe dùn tó pẹ̀lú bí ọ̀rọ̀ yìí ṣe ń lọ, àti pé ń bo gan lẹ fẹ́ kọjá sí gẹ́gẹ́ bí ìyá?
Ẹ bá ń fọmọ mi lè ṣàánú mi lè ilẹ̀ tó wá bí mi yìí.
Yọ̀dà, yọ̀dà.
Ẹ bá ń fọmọ mi lè fọyín wọn bẹ ṣàánú mi.
Ẹ dákun.
Ẹ ṣàánú mi.
Màmá wa, ẹ nígbà tá a dé ìbáyé láàárọ̀, wọ́n lẹ̀ ń gbààwẹ̀.
Bẹ́ẹ̀ ni mo wá dúró.
Inú àwẹ̀ lẹ fi wá bíbá yìí lé ní, tí ń túmọ̀ sí pé mùsùlùmí òdodo òun ni yín. Nínú information tá a gbọ́, wọ́n lé kọ́dà ẹ kéwù, bàbá tó bí ta lọ́wọ́ lẹ́yìn dẹ́ kọ́ kéwù.
Ọkọ mi ń ké.
Allahu Akbar.
Ọdún kẹta tó kọ mí ìdínkù ní ìṣẹ̀lẹ̀ ẹ̀ka àfọ náà. Ìwé mi gbogbo eléyìí gbàwé ṣàánú mi ni.
Wọ́n máa ṣàánú yín lágbára.
Ọlọ́run ó ṣàánú gbogbo wa.
Màmá ẹ̀ wọ ẹ, màmá ṣe rí, màmá ẹ ní sùúrù, ṣe rí, Ọlọ́run ọlọ́jọ́ ìní á bá mi ṣàánú yín.
Àmín ya Allah.
Wàhálà yín ò sì lè já sásán.
Bàbá Sheikh Al-Fulani là ń gbọ́ òun.
Ọlá àti tóbi Ọlọ́run, kò sẹ́ni tó máa rí yín lénìí tí àánú abiyamọ ò ní ṣe. Ṣe understand? Because ẹlòmíà sọ ń sọ pé àwọn force màmá yẹn ni màmá yẹn fi ń ṣe rí bẹ́ẹ̀ ṣe wá yìí ló dáa. Lágbára títọ́ Ọlọ́run, lágbára títọ́ Ọlọ́run, wọ́n á ṣiṣẹ́ lórí ẹ̀. Ṣe understand? Wọ́n á fọmọ yín lẹ̀ lágbára títọ́ Ọlọ́run, but ẹ kò ní pẹ́. Ẹ̀yin náà ẹ láti ṣiṣẹ́ kọ́ ẹ bọ́mọ yẹn sọ̀rọ̀. Kò sẹ́ni tó force ẹ̀ kó wá di mùsùlùmí o. You understand?
Odidi ọ̀rọ̀ la tó gbọ́ yìí.
Àfikún. Ní àfikún, Ìbéèrè kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín àbí ọ̀rọ̀ kan tí mo fẹ́ kẹ́ ẹ sọ lérí àwọn tí ń wíwìkúwìí tí ọmọ yín
Kò sẹ́ni tó force ẹ o.
Sẹ́yìn lẹ rán wọn ṣẹ́.
Ẹni sùúrù, ẹ jẹ́ kán béèrè.
Tí ọmọ yín fi ń tẹ́ nídìí wàhálà yìí, kí ni tẹ́ ẹ fẹ́ sọ fún wọn?
Ẹ jẹ́ kí wọ́n béèrè Ẹ jẹ́ kán béèrè.
Ìran wọn ń sẹ́, ìran nìyẹn kan ń sẹ́. Ṣé ìran yẹn kọ́kọ́ lọ́mọ bá ń ṣe ntọ́mọ mi òfin ní jáde ni? Láyọ̀ ti wà bí nísìn àtijọ́ àti mú ni mí lára àwẹ̀ mọ̀ gbá. Ọdún ní ìtọ́jú mi, ọdún ní ìtọ́jú mi, ẹ ṣàánú mi, ọdún ní ìtọ́jú mi, ẹ ṣàánú mi.
Wọn ò sì lọ wò lọ́hùn, wọ́n sì ń dákún.
Màmá, Ọlọ́run á sọ ẹkún yín, á sọ ẹkún yín dẹ̀rín, á sọ ẹkún yín dẹ̀rín.
Ẹ dákun, gbogbo ayé, ẹ ṣàánú mi, ẹ bá ń bẹ mí à èyí ń lọ ọbẹ̀ ọ̀nà bó ni màá gbà.
Ẹ̀mí àwọn òṣèré báyẹn.
Ọlọ́run, rárá rárá, ẹ má sọ̀rọ̀ bẹ́ẹ̀, dákun, ẹ dákun.
Èmi àṣẹ rí, èmi àṣẹ rí, èmi àṣẹ rí bọ̀, ó ní ó láwọn protocol tá a máa ń tọ̀.
Ẹ gbàgbé ẹ, ẹ má sọ̀rọ̀ lórí yẹn, ẹ gbàgbé ẹ. Ẹ fẹ́ rí emir, ẹ wọ́n á bá yín ṣètò bó ṣe máa rí emir, yóò kí n ṣe problem. Ṣe understand? Èyí tó jà jù ni wípé Ọlọ́run lọ́jọ́ yìí ni aṣọ ẹkún yín dẹ̀rín. Iṣẹ́ yẹn wà lọ́wọ́ yín. Ṣé ń gbádùn ọ̀rọ̀ mi? Ọ̀nà tíṣẹ́ yẹn gbà wà lọ́wọ́ yín ni wípé wọn ẹ báwọn náà fúnra rẹ̀ sọ̀rọ̀, òun ló ṣẹ̀, ó dẹ̀ ní láti tọrọ àforíjìn. You understand? Ẹ lẹ́ẹ̀kan sí, màmá, wọn ò force ẹ̀ kó wá ṣe Islam o.
Ẹ gbọ́ dáadáa.
Wọn ò force ẹ̀ kó wá ṣe Islam o.
Wọ́n wọ àgbàlagbà mọ́.
Ó má báyàn lórúkọ jẹ́ mọ́ ni o. Aha. Làbíbù Àgbàjì, Ọlọ́run ọlọ́jọ́ ìní á bá wa ṣamọ̀nà náà. Ṣe rí gbogbo àwọn èèyàn tí wọ́n wà ní all over the world, tán wà káàkiri àwọn diaspora, àwọn náà ń ṣe fídíò, àwọn náà ń kó bá. Orí fídíò làwọn náà wà yìí, àwọn náà ń kó bá. Ṣe understand? Àwọn náà ń sọ pé kó má bẹ̀bẹ̀, kí ló ṣe gan? Ẹ̀bẹ̀ wo ló bẹ̀? Ta ló ṣe? Ṣe fẹ́ pa ni? Ẹ fẹ́ ṣe kéde kan? Wọ́n ní wọ́n lọ kidnap ẹ̀ láti Ìbàdàn wá sí Ìlọrin ni. Ó yá, wọ́n tún ní kóòtù tán gbé wá, kangaroo court ni. Ṣe understand? Ọmọdé yìí dẹ́, ó dẹ̀ ń jìyà níbi tó wà. Ẹ̀yin dẹ̀ ń sùn nulẹ̀ yín pẹ̀lú àwọn ọmọ tí yín àtàwọn ẹbí yín. Ah.
Ẹ ṣàdúrà fún àwọn tí wọ́n ń dákun wọn pé ní kọ́lọ́n gbérú eléyìí bá wọn, káwọn náà máa yàn án, kọ́lọ́n yọ ọmọ yín.
Ọlọ́run yọ ọmọ mi, Ọlọ́run dàpọ̀ bá yọ ọmọ mi, Ọlọ́run dàpọ̀ bá yọ.
Ọlọ́run á
Ìyá mi, ẹ dákun, kó tó di pa àmọ́ lọ, gbogbo àwọn tí wọ́n ń jíṣẹ́, tí wọ́n ń pariwo pé ààrẹ nìkan àdé bẹ̀bẹ̀.
Bá a ṣe ń sọ nísìn, Ẹ wo bá a ṣe ń sọ nísìn, àwọn kan tó tún wá síbi tó tún comment, tó tún bú wa.
Ee o. Kọ́dà wọ́n ń ṣépè bíbá yìí náà.
Wọ́n tún bú wa ń bí wa yìí náà bá a ṣe ń sọ̀rọ̀ yìí náà. Ṣe understand? Ṣe rí bá ṣe ń bẹ èbú yẹn, bá ṣe ń bẹ èbú yẹn tán comment yẹn, mi ò ní tàn yín, ta lọ́lọ́run ó máa pẹ́ ń bẹ̀ ni, kò sí nǹkan kan bẹ́ẹ̀, ẹ jẹ́ kó máa bẹ èbú. Ọ̀yẹ́.
Ẹ jẹ́ kí ẹ jẹ́ kí
Ẹ máa sọ̀rọ̀ báwọn, ẹ máa sọ̀rọ̀.
Ẹ bẹ̀ wọ́n ni.
Èmi kí mo rán yín, ìran yín ṣe torí ọlọ́, ẹ má comment ibú lórí ọmọ mi mọ́, ẹ má sọ̀rọ̀ tí ọ̀dà lórí ọmọ mi, ẹ torí Ọlọ́run, ẹ má sọ̀rọ̀ tí ọ̀dà lórí ọmọ mi, ẹ má comment burúkú, ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run yín náà jèrè ọmọ, ẹ ní fojú sunkún ọmọ, ẹ ṣàánú mi. Ìran yín ṣẹ́gun àgbáyé, ẹ ṣàánú mi, ẹ má comment burúkú mọ́.
Bí ó ṣe ń wí sí mi lọ́dà ẹ̀ ní gbọ́rọ̀ tààrà mọ́.
Ọlọ́run ní dà yín láàmú, Ọlọ́run ní dà yín láàmú, Ọlọ́run ayọ̀ òun náà ń bẹ̀ ló ti yé àtúnwò àti gbogbo àwọn ọmọ tẹ́ bí ẹ̀dẹ̀ tẹ́ bá dẹ̀ délé ẹni láti bẹ́gbọ́n ẹ sọ̀rọ̀ nígbà táwọn ẹni sùúrù ẹni láti pè é nígbà táwọn ọlọ́rin ẹ máa gbọ́ mọ́mì, ẹ gba mọ́mì mọ́.
Nígbà mo gbọ́rọ̀ yẹn.
Fídíò yín la kọ́kọ́ rí mà.
Bẹ́ẹ̀ ni.
Ẹni sùúrù mà, ẹ ṣe fídíò, gbogbo ayé náà rí fídíò yín, ṣe understand, tí ẹ bẹ̀ gbogbo mùsùlùmí. Later ni ọmọ bíbí inú yín Ibrahim ló jáde ló sọ wípé ta lọ́lọ́run sọ pé kẹ́nìkan kan má bá òun bẹ̀bẹ̀ o, kódà màmá àwọn tó bẹ̀bẹ̀ gan, màmá òun ṣe ta rẹ̀ fúnra rẹ̀ ni o. Fídíò rẹ̀ wà ń ta o, ó ti yá bí òye ṣe rí gbogbo àwọn tí wọ́n ń gbé èbú tó ń ṣe yẹn.
Wọ́n bẹ̀ bú ń lọ mọ ibi tí ń ti lọ sọ kí wọ́n mọ̀ bú èbú mọ́.
Ibi tẹ́ ti sọ náà ni wọ́n ti ń gbọ́, ibi tí wọ́n ti gbọ́ náà ni, ibi tí wọ́n ti gbọ́ náà ni ẹ ibẹ̀ náà, ibi tí wọ́n ti gbọ́ náà lẹ́ ti ń sọ yìí.
Ẹ bá fẹ́ràn mi kọ́ bá ń bẹ̀bẹ̀.
Ẹhẹ́n, good.
Mùsùlùmí ni mí, mùsùlùmí bàbá rẹ. Ẹ bá fẹ́ràn mi, ẹ bá ń bẹ̀bẹ̀ ni. Mo ti bọ́ hábàyẹn ṣàánú mi.
Ọlọ́run á
Ẹ wọ́n bá mi bẹ̀bẹ̀ ni.
Ẹ wo nísì màmá tá wà ń kóòtù lénìí, kóòtù ní gbogbo wa wà yìí. Ǹjẹ́ èèyàn ẹ̀rọ àwọn oníṣẹ̀ṣẹ̀ ẹ̀yọ̀ kan tó wá bí? Ẹnìkan kò wá bí o. Wọ́n ti tì sí, wọ́n ti tì síbẹ̀, kálukú ti ń bá fẹ́ láìfẹ́ lọ nìyẹn o.
Àfẹnjí tó ń tara rẹ̀ ṣe ríire tí ń gbowó.
Lẹ́ni eléni yìí sìn, lẹ́ni eléni gbàtà délé ẹjọ́, adájọ́ láti máa sọ pé lọ́ọ̀yà rẹ̀ kan tó ń bú òun lórí social media, òun wá lọ́ọ̀yà yẹn pé Ọlọ́run ó jẹ́ kí lọ́ọ̀yà yẹn wá. Adájọ́ sọ bẹ́ẹ̀ náà. Ó ké lẹ́ni eléni sọ yẹ kí wọ́n bẹ̀rẹ̀ láti parí kan parí ẹjọ́ ẹ̀ kan bẹ̀rẹ̀ sí ni máa bẹ̀bẹ̀. Lọ́ọ̀yà tún ní láíláí, kóòtù tán wá yìí o, wọn kóòtù tán gbé ta lọ́lọ́run wá yìí o, kìí ṣe bí kò lágbára àti gbọ́ ẹjọ́ ta lọ́lọ́run. Wọn á kọ́kọ́ fà yẹn bí oṣù 3.
Wàhálà ńlá.
Ṣé kóòtù lágbára? Ṣé yẹn ló kàn?
Wàláhì kọ̀ọ̀kan ò.
Ṣé kóòtù lágbára bí kóòtù lágbára? Wọ́n tún kọ́ fà yẹn bí oṣù 3. Ṣé yẹn ló kàn?
Tóun ti wà ń bẹ́ẹ̀.
Àwọn sọ̀rọ̀ lè báyàwó wọn ní ọlọ́bọ̀mọ wọn ní.
Ọlọ́run á gbàdúrà wa, Ọlọ́run á dúró tiwa màmá.
Ìyá Tani Ọlọ́run ni wọ́n wà níbí, wọ́n sì ní àwọn ẹbẹ gbogbo ẹ̀yin lọ́ọ̀yà orí afẹ́fẹ́ pé àwọn ọ̀rọ̀ yín tẹ́ báwọn sọ̀rọ̀ lórí ọ̀rọ̀
Ẹ wo gbogbo ẹ̀yin tẹ́, gbogbo ẹ̀yin olóríire èèyàn, ẹ wo kí ara àwọn tó ń bú wa yẹn, ẹ̀rọ àfihàn lẹ̀kọ́ máa ṣe. Ẹni tó bá jábí amọ́ tó bá débi lé ní láìjọ tí kóòtù tí case ti bẹ̀rẹ̀, mi ò wá sí kóòtù rí. Àwọn kan tí màá kọ́ wá rí, mi ò wá sí kóòtù. Mo wá kóòtù rí? Mi ò wá rí. First time tí màá wá sí kóòtù ni mo wá yìí. Ṣé wá rí, tí yẹn bá rí màmá yẹn, èyàn á pity màmá yẹn, èyàn á pity ìyá yẹn, wàláì. Lọ́ọ̀ tí ó gbé ẹ̀yin tẹ́ ń comment, tẹ́ ń bé ibú, tẹ́ ń ṣe gbá, tẹ́ ń ṣàwó, kò sí wàhálà. Ẹ Ọlọ́run á ṣàánú wa bọ̀tẹ́ ẹ rántí pé yìí náà bímọ. Kò sáwọn ọmọ tí yín níbẹ̀ o, kò sáwọn ọmọ tí yín níbẹ̀ o, kò sáwọn ọmọ tí yín níbẹ̀ o. Ẹ nígbà tí dára Ọlọ́run délé ní wa, èmi àti alájọ jókòó lẹ́gbẹ̀ẹ́ ara wa. Bó ṣe délé ní báyìí, ó bẹ̀rẹ̀ lè kúnlẹ̀ fún mi nínú kóòtù pé à bàbá, ẹ ṣeun ọjọ́. Ṣe understand pé bàbá, ẹ ṣeun ọjọ́, àtúnjọ ń ṣàwàdà bọ̀tẹ̀yìn tẹ̀ ń tì, ẹ múra sí i. Ẹ Àṣàbí Ìbàdàn láti London, kò ní bàjẹ́ fún ẹ, inshallah. Wọn ọ̀rẹ́ anybody ní gbogbo àwọn oníṣẹ̀ṣe tó ń da, wọn rí anybody tó wá síbí lẹ́nu, wọn wá kóòtù o. Wọ́n ti fi ọmọ yẹn lẹ̀, wọ́n ti tì sínú àdánwò. Abánidẹ òkè ń báni débẹ̀. Ààrùn oníṣẹ̀ṣe ẹyọ kan bí ilé mi tá à ń sọ ni. Ọlọ́run á gbàdúrà wa. Ẹ ṣe gbogbo ẹ̀yin tẹ́jọ́ ẹ pàdé wa lálẹ́ lórí program, inshallah. Salamu alaykum wa rahmatulahi wa barakatuh.